Ẹ káàsán gbogbo ẹ̀yin aráalé, ẹ kú ọjọ́ méjì mẹ́ta. Ìwòyí ìjẹjọ la dágbére fúnra wa pé ká ríra láyọ̀, ká pàdé láyọ̀, ká máa dòlódì lẹ́yìn ara wa. Ẹ káàbọ̀ sórí ètò yín, ètò wa, ètò àjọrò, èyí tí ó ń wá sétí gbọ́ yín láti iléeṣẹ́ wa Empire Business Radio 92.5 FM, èyí tá a kalẹ̀ sí Kọ́lápọ̀ Ìṣọ̀lá ńbàdàn. Ṣọlá Fàdìrán ló kọ mi. Ẹ sì lè tún wò wá kétékété lórí ẹ̀rọ amóhùnmáwòrán yín Impact African Television àti gbogbo àwọn ẹ̀rọ ayélujára gbogbo. Lọ́sàn-án yìí lórí ètò àjọrò tòní, èmi nìkan kí mo wá, Túnjí Adéyẹfà.
Ó ṣeun ṣeun Ṣọlá. Ẹ̀yin ará ilé mi, kí pé ẹ kú déédéé àsìkò yìí, ẹ sì káàbọ̀ sórí ètò yìí, ètò wa, ètò àjọrò. Orúkọ tèmi ni Túnjí Adéyẹfà. Lórí ètò lónìí, kí nìkan tí a fẹ́ gbé yẹ̀wò, kí nìkan tí a fẹ́ sọ? Tẹ́ bá wò ó sàkún rẹ̀, ó ti inú oṣù yìí ló pé ọdún kan tá a ti fọn rere ètò yìí ní ìkànnì yìí. Ohun tá a sì fọn rere náà ni àtúntò, àtúntò, àtúntò. A ti wo iwájú àtúntò, a ti wo ẹ̀yìn àtúntò, a ti wo àárín rẹ̀ gan pàápàá. A wá bira wa léèrè pẹ̀lú atótónu àjọ Ribat, pẹ̀lú atótónu iléeṣẹ́ amútajérò, pẹ̀lú atótónu iléeṣẹ́ móhùnmáwòrán Impact Television àti àwọn èèyàn jàkànjàkàn ní orílẹ̀-èdè yìí. Ǹjẹ́ ìpè fún àtúntò ṣé kò tí ì bọ́ sórí? Ṣé àtúntò orílẹ̀-èdè Nàìjíríà ṣé ò tí ì tẹnubọlẹ̀? Ǹjẹ́ ó sì ṣeé ṣe? Èyí àti àwọn kan mìíràn máa bá àwọn àlejò wa sọ lórí ètò lónìí, tó jẹ́ pé tó bá tásìkò, ẹ̀yin ará ilé, ẹ bá wa dá sí i. Ṣùgbọ́n kó tó di wípé a tẹ̀síwájú lórí ètò, ó ní nǹkan kan tí mo fẹ́ kí ká gbọ́, tí mo fẹ́ ká gbọ́. Kò jẹ́ nǹkan tó nǹkan kékeré ní, kò sì kan tó pọ̀. Ìyẹn ni ìfọ̀rọ̀wánilẹ́nuwò kan tó wáyé láàárín iléeṣẹ́ wa àti ẹnìkan tí a porúkọ rẹ̀ ní Dókítà Akíndùtìrẹ̀ Dúrójayé, ẹni tí ó jẹ́ alága fún ẹgbẹ́ Afẹ́nifẹ́re ní orílẹ̀-èdè North America. Èyí ni èyí tó farapọ̀ mọ́ America ní o àti Canada. Ó ní gbogbo wọn abẹ́ òní wọ́n wà ní ìṣàkóso Afẹ́nifẹ́re ní diaspora. Kí ni táwọn sọ nípa àtúntò? Kí ni tí Afẹ́nifẹ́re orílẹ̀-èdè Amẹ́ríkà, kí ni wọ́n dúró lé lórí nípa àtúntò? A gbọ́ èyí ní ìṣẹ́jú àyá nìsín. Tá bá ti ṣèyí tán, á wà gbé àwọn àlejò wa wọlé káwọn náà bá wa dá sí i. À ń bọ̀.
Ó pẹ́ tí mo ti support restructuring, ó pẹ́ tí Afẹ́nifẹ́re ti ń sọ̀rọ̀ restructuring. Èròǹgbà wa ni pé kó bọ́ sí lọ́jọ́ kan ká lè ṣe restructuring ní Nàìjíríà. Wọ́n fẹ́ ká restructure country yìí, kólíkálùkù kí àwọn ibi tán bá restructure ṣe, bó jẹ́ region ni o, bó jẹ́ state ni o, bó jẹ́ anything ni o, kóníkálùkù lè develop fún ara ẹ̀, because ó jọ bẹ́ẹ̀ ni pé à restructure wa, àwọn kan tẹ àwọn kan region, bóyá state kan, àwọn kan ń pa mọ́lẹ̀, so that tá a bá lè ní restructuring, ó mean pé oníkálukú á máa develop fún ara ẹ̀. Ìwọ lọ́nà ni o, ìwọ ní ilé ìwé ni o, ìwọ ní ilé ẹ̀kọ́ ni o, ìwọ ní gbogbo ẹ̀ ni o, oníkálukú á máa ṣe bá a ṣe ń ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀. Afẹ́nifẹ́re fún ara ẹ̀ ti USA lọ́hùn, even ẹgbẹ́ ọmọ Yorùbá ní ilẹ̀ Amẹ́ríkà, ibi tán dúró lé nìyẹn.
Tó ẹ ṣeun ṣeun. A ti gbọ́ ibi táwọn dúró lórí, a gbọ́ ibi táwọn èèyàn wa àlepọ̀n lálejò, àwọn amòye wa, ibi táwọn dúró lórí. Tásìkò bá sì tó, a gbọ́ ibi tí ẹ̀yin ará ilé tẹ́yìn náà dúró lórí. Sọlá, jẹ́ kí gbà àwọn àlejò wa wọlé. A ní bàbá wa níbí òdínú òkè sáwọn fòlóko. Ọlọ́run jẹ́ ẹ̀mí, Ọlọ́run jẹ́ ogún fún wa. Alàgbà bàbá ńlá ọdún abógúnlóko, ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ ṣé olóòtú, ẹ̀yin ará ilé, ẹ kú lé o.
Ẹ ṣeun. Mo sì tún ní báyà kí n máa kí wọn pé happy new year, torí ẹ rẹ̀ pé wọ́n ta kété sí wa díẹ̀, wọ́n farasinmi díẹ̀ lórí ètò, ṣùgbọ́n nísìnyí báyìí wọ́n ti dé padà. Mo tún gbọ́ pé àwọn ará ilé ìwò tó máa gbádùn wọn. Bàbá wa lọ́ọ̀yà ni wọ́n, èmi mi ìfẹ́ sí ìwọ́n fẹ́ pé barrister lọ́jà sẹ́nu Abíọ́lá, ẹ káàbọ̀ sórí ètò.
Ṣé lọ́ọ̀yà ìṣe Yorùbá?
Happy new year, sir.
Ẹ ṣeun.
Ẹ káàbọ̀ bàbá, ẹ ṣeun.
Olúwa ní gbàgbé ẹ̀yin náà o. Àtọdúnmọ́dún náà ní ọmọ sáwọ́ àtọdúnmọ́dún o. Àwa láà máa bẹ o. Ó kí gbogbo ara ilé o.
Ẹ ṣeun.
Ojú òní tiwa o. Adùn Nàìjíríà, àwa náà lájẹ o.
Àmín. Ẹ ṣeun ẹ̀yin àlejò wa. Àwọn àgbàlagbà bọ̀ wọ́n ní àìláṣọ lọ́rùn pàkà, wọ́n ní ṣé kò yẹ kó tó àpérò fọmọ eriwo, àti pé tọ̀ àwọn Yorùbá bọ̀ wọ́n ní tí ọmọdé bá ṣubú, wọ́n níwájú ní wò, tágbàlagbà bá ṣubú, wọ́n ní yóò wẹ̀yìn wò. Ṣùgbọ́n nítorí àwọn ọmọdé gbélé, inú mi dùn pé àwọn ọ̀dọ́ àti àwọn ọmọdé gbélé Wọ́n ti ń wo ètò àjọrò, ọ̀pọ̀lọpọ̀ wọ́n sì ti ní àwọn ìbéèrè tí ń tawọ́ tasẹ̀ nínú wọn. Mo sì sọ fún yín pé ètò àjọrò yìí, n tó dálé lórí náà ni à ń wo orílẹ̀-èdè yìí ní tó ti kọjá lọ, orílẹ̀-èdè yìí lónìí àti tọ̀la, àti àtúntò gangan tí ètò yìí dúró lórí àti àwọn the Rebirth Group of Nigeria tí wọ́n dúró lé lórí. Kí n tó tẹ̀síwájú, ẹ̀yin àlejò wa, ẹnìkan tẹ àtẹ̀jíṣẹ́ kan ránṣẹ́ sí mi. Ọmọléèwé ni, ó ṣe parí, ó wà lóko àgùnbánirọ̀. Ó wá béèrè Yorùbá ńlọ́ọ̀ mi. Mo wá nígbà tí n bá dórí ètò ń béèrè lọ́wọ́ ẹ̀yin àlejò wa kí n kọ́kọ́ tó tẹ̀síwájú lórí n tó jẹ́ àkọlé ètò tòní pé ǹjẹ́ àtúntò orílẹ̀-èdè yìí ṣó ti ń pẹ́jù ní àbó ti pẹ́jù? Ẹ jẹ́ n kọ́kọ́ béèrè ìbéèrè yìí kí ọmọdé yìí kí ọkàn rẹ̀ lè balẹ̀, torí òun ó tẹ̀lé wa lónìí. Comrade Olú Abẹ́là, bàbá ọmọ ìbéèrè kan lọ́wọ́ mi pé ẹ dákun, ṣé ayé làwọn ṣì wà ní àbílù làwọn ṣì yà?
Wọn ò sí ayé wá, wọn ò sì sílùú yà. Àwọn Yorùbá ní ibi orí dání sí, ibẹ̀ náà là á gbé. Kò sí ẹni tí bàbá àti ìyá rẹ̀ wà ní ìṣàkóso Ọlọ́run nígbà tí ń dà níbi tó sì wù ẹlẹ́dàá tó dá ẹnì kọ̀ọ̀kan sí, níbẹ̀ náà ló ti pinnu pé a ti òun a ti ìpinnu ìṣẹ̀dá wa ibẹ̀ láti múṣẹ. Àṣẹ ayé wa, àṣìlúyà. Ṣùgbọ́n ẹ rí i pé bàbá pé ká wò lọ ká wò bọ̀, ó ṣe ń dùn mọ́ni ló ń dunni. Bẹ́ẹ̀ bá gbúròó ìjìjà ní inájọ́ ń bì ọ̀pọ̀lọpọ̀ ọ̀run ibìkan nu, àwọn náà mà lè máa ronú pé ayé làwọn sì wá ni àbí làwọn sì yà. Ibi ní pani bákan náà, ọ̀rọ̀ yìí dunni bákan náà.
Ẹ ṣeun. Alàgbà Abọ́gun Olóko, ní ọdún 2017, gómìnà ni wọ́n nígbà náà lọ́hùn ní ìpínlẹ̀ Borno, Kashim Shettima, tí wọ́n jẹ́ igbákejì ààrẹ wa lónìí. Wọ́n wà ní àjọ kan, ó rí mi pé dèèbó ni wọ́n fi sọ̀rọ̀ yẹn, ọ̀rọ̀ restructuring, àtúntò, ó wá jẹ jáde. Wọ́n wá tu tókè wọn ojú gbà. Ẹ jẹ́ ìlòdì tí wọ́n lò, wọ́n ní "Restructuring my foot, to hell with the restructuring."
Pé yóò bàyà láyà, yóò bàyà láyà, yóò bàyà láyà
Parí parí restructuring. Pẹ̀lú ọ̀rọ̀ yìí lẹ́nu tó pé wà ní ìṣàkóso lọ́wọ́ báyìí, tá a sì ń palanta, tá à ń pariwo pa fẹ́ ṣe àtúntò, ǹjẹ́ àtúntò ṣeé ṣe?
Àtúntò ṣeé ṣe, yóò sì ṣeé ṣe lójú wa lágbára Ọlọ́run.
Ẹ bá lè dùn rẹ.
Ọ̀rọ̀ tẹ ní igbákejì ààrẹ tí wọ́n sọ ńgbà náà gbà wọ́n jẹ́ gómìnà 2017 ni wọ́n sọ, bóyá bíi ọdún bíi mélòó sẹ́yìn náà, yóò mà ti fẹ́ tó ó ń lọ 8 sí 7 sí 8 báyìí. Ṣé mo pé mo máa ń sọ̀rọ̀ kan lórí ètò yìí pé ẹni ń pè ọ́ ò dákẹ́, olóògbàgbọ́ ya. Nígbà tí ò bá dákẹ́ fúnra ẹ̀ ló dìde níbi tó wà pé, ah, kí ló dé, ariwo ẹ ti pọ̀ jù? Ah, mo rò pé ó sùn ní ohun ò sùn, kí ló fẹ́? Ìgbà tí wọ́n sọ̀rọ̀ yẹn, ẹni tí wọ́n fi parí ọ̀rọ̀ yẹn ni wípé tá a bá ti ṣe ọ̀nà tó dáa, tá a ṣẹ̀kọ́ tó yè geere, tí tó ń jẹ́ pọ̀ yanturu, tí ọ̀nà ń lọ kululu, kí làwọn èèyàn fẹ́ ṣe fún wọn fẹ́ wá àtúntò fún? Ní tí táwọn èèyàn sì ń béèrè àtúntò náà ni pé nǹkan tí ò tẹnu rí. Ẹ dákun, ní tá a bá wo tìsín àtìgbà tí wọ́n sọ̀rọ̀, kí ni ìyàtọ̀? Á rí i pé nǹkan tó burú ní ìsìn ju ìgbà yẹn lọ. Èmi rò pé àwọn gan tí wọ́n bá ń wo ohun táwọn sọ ń gbà náà, àwọn náà máa wò pé, ah, n tí mo sì sọ ń gbà yìí kò sì rí bẹ́ẹ̀ o. Ní ìsìn wọn èmi ò tí ì rí ẹni tó wà ń jọba tí ó fi gbogbo ẹnu sọ pé restructuring my foot ní ìsìn. Ní tí wọ́n ń sọ náà ni pé ẹlòmíà ní òye òun.
Àtúntò òye òun.
Pé a ní òye òun, pé àsìkò rẹ̀ ò tí ì tó, ẹja dúró díẹ̀ sí ní tí wọ́n ń sọ ní ìsìn nù. Ṣùgbọ́n àtúntò tá à ń sọ yìí náà, èmi nínú ìbéèrè tẹ́ béèrè yẹn, èmi fẹ́ sọ wípé àsìkò rẹ̀ ti tó, ṣùgbọ́n kò tí ì bọ́ sórí. Káwọn tó ń darí wa Kán máa wà jẹ́ ó bọ́rí tó tẹ́ ẹ bá lé àgùntàn, ṣé ẹ mọ̀ pé ewúrẹ́ tiẹ̀ lè fẹ́ kànyàn? Tí a bá lé àgùntàn náà kan ògiri, yóò kọjú sí yàn o.
Tí ó múra.
A sì fẹ́ àfẹ́gun lórí ètò àfẹ́gun àfẹ́jà, kájọ tó ní à ń sọ, kájọ sọ, ẹnu la fi sọ, ìdí la fi jókòó. Àwọn olórí wa, àtúntò, ẹ má jẹ́ ó pẹ́ jù.
Ó dà, ẹ ṣeun. Ẹ dákun.
Ẹ dákun, mo fẹ́ sọ lé ṣe rí nígbà tí Shettima sọ̀rọ̀ yìí, fèrè onífèrè ni wọ́n ń fọn.
Bí bò bí ti bò Bí ti
Kì í ṣe fèrè tara wọn. Inú mi dùn pé alàgbà Abógunlóko, wọ́n á dá wa padà sẹ́yìn pé ń gbòó lọ sọ̀rọ̀ yìí, ta ní bẹ́ẹ̀ ìjọba ń gbà náà? Ipò wo ni Shettima wà ń gbà náà? Ipò gómìnà ló wà. Ààrẹ tí ń bẹ ń gbà náà, àwọn ààrẹ tí ń bẹ tí wọ́n ti rò pé olórí ìjọba ò lè padà wá sísàlẹ̀ láéláé, tó bá sì jẹ́ pé àwọn làwọn ń ṣèjọba, ohun tí wọ́n ń pè restructuring, orin ìpa ẹni dà lásán ni, kò lè wáyé. So fèrè ààrẹ ẹgbà náà ni wọ́n ń fọn. Nígbà tí wọ́n ti gbà pé àwọn ó wà á di gbàkejì ààrẹ tó ti sàlẹ̀ wá, ìlú ti padà, orin náà ti padà.
Orin ti yí padà.
Bẹ́ẹ̀ bá wá pé kò dé sí restructuring, ó lè má jẹ́ bí ẹgbẹ́ ribat ṣe ń sọ ló ṣe ń ṣẹlẹ̀ báyìí, ṣùgbọ́n ẹ rí i pé restructuring ti ń ṣẹlẹ̀ dáadáa. Àmọ́ ti ní Minister for Regional Development, ṣé àwọn pé ó rìn àlọ́ ní ìsinmi kì í tí ìjà wa jẹ.
Ẹ dàgbà, ẹ má tí ì lọ láàrin, ẹ má lọ láàrin. Ẹ dákun, ibi tí mò ń lọ, ẹ ti fẹ́ kàn mí léèwọ̀n tó jí ọ̀rọ̀ ó bọ̀ lónìí. Alàgbà, gẹ́gẹ́ bí amòfin, wọ́n máa sọ èbó kan, èbó tí wọ́n máa sọ lórílẹ̀‐èdè ni pé wọ́n á ní "Nigeria unity is not negotiable", pé tọ̀ bí ó ṣe rí náà nù, pé ìṣọ̀kan orílẹ̀-èdè Nàìjíríà a lè fọ
Àlè dúnàdúrà rẹ̀.
Bó ní ṣé Nigeria unity, ṣé lóòótọ́ is not negotiable?
Ẹ wà negotiable.
Ẹ bá wà.
Látàyérayé ìní tí Nàìjíríà jẹ́ láti jọ jókòó láti ṣàpérò rẹ̀ bá a ti pé yóò jẹ́ ṣètò ń bá níwọ̀n ìgbà tí a bá ti pe ìjọba ní ìjọba tiwantiwa, tí a sì dúró lójú kan su tí omi wa ò dá, tí ò gbé bí adágún, bí omi bá ti ń ru pàṣà, bẹ́ẹ̀ náà ni a sì máa ṣe àtò bí a sì máa jẹ́ kó wà ní àlàáfíà. Ètò àtúntò Nàìjíríà, àjọrò lọ́gbà, láì péjọpọ̀ kásà péjọ kájọ rò ó, òpin Nàìjíríà ní bọ̀ wọ́n. Bí a sì ti wà yìí, kò sẹ́ni tí ń kọrin pé ẹ jẹ́ Nàìjíríà mọ́ sí mọ́, ẹ jẹ́ kó pín ó dé bá, nítorí gbogbo wa la gbà pé ire àti tẹ̀síwájú Nàìjíríà, àǹfààní ní ọ̀jẹ̀ gbogbo wa. Ilé asálẹ̀ ta ní àǹfààní lọ́jẹ́, nítorí pé lónìí à import màálù tá à ń jẹ mọ́, àyẹ̀kọ́ ó ṣẹ̀ǹtà ní làgùn wa àti omi agbami tí ń bẹ ní agbami ọ̀sà. Cameroon kọ́mọ̀ ni wọ́n ti ń gbé nǹkan wá sí Nàìjíríà, Kútọ́nù mọ̀kọ́ orí omi wa náà ní ń gbé gbà. A nílò ara wa, ilẹ̀ wa tó fẹ̀ àti ọrọ̀ ajé tọ́lọ̀ ń dá fún wa, a lè papọ̀ kó di ẹyọ kan, kó sì mú ìtẹ̀síwájú Nàìjíríà wá. So gbogbo ọmọ Nàìjíríà náà gbàgbọ́ pé ìtẹ̀síwájú Nàìjíríà, ẹnu kò ní lórí, ṣùgbọ́n bò ó láṣẹ tó tí ìtẹ̀síwájú yìí tí ó sì wáyé, tí ẹnìkan ò ní yan ẹnìkan jẹ, tí ẹnìkan ò ní mú yàn nírù, kẹ́nìkan máa gbé bí ajá. Ìyẹn ni àtúntò tí à ń sọ̀rọ̀ rẹ̀. A gbọ́dọ̀ dákẹ́, àpérò lọ́gbà wà negotiable.
Ṣeun ẹ bàbá Gbogbo inú èrè òbí tí bàbá Abíálà tí wọ́n parí ọ̀rọ̀ sí. Gbọ́gbàgbọ́ pé ẹ rántí ní ọdún 1983 nígbà tí bàbá wa Awólọ́wọ̀, wọ́n ní wọ́n sọ̀rọ̀ kan lọ́nà lọ́hùn, èmi ò tí ì gbọ̀njú gbà náà o, ṣùgbọ́n a gbọ́ wọ́n lọ sọ àwọn kan pé orin tí àwọn bàbá àwọn kan kọ lánàá tí wọn ò jẹun sùn, bí ilẹ̀ ṣe wá mọ́ báyìí, orú orin gẹ́gẹ́ làwọn ọmọ tó bẹ̀rẹ̀ sí ní mú kọ. Ṣé ẹ ṣe pé ebi ni ó pa àwọn ọmọ tí lè fi sùn pẹ̀lú bá a ṣe wá mú yìí, Pàápàá jùlọ ní ààyè Yorùbá ń bí tẹ́gbẹ́ bóyá ta bá nípa èyí mélòó ní ń sọ̀rọ̀, èyí mélòó ní ń pariwo, ǹjẹ́ wọn ó tètè gbóhùn wa? Ǹjẹ́ bá a ṣe wá mú yìí, ṣé wọ́n ṣe pé bóyá a ti fi ọwọ́ yọ̀bọ́kẹ́ a ti fi mú ọ̀rọ̀ àtúntò, pàápàá jùlọ pẹ̀lú àìlè sọ̀rọ̀ síta àwọn ọmọ Yorùbá tán lẹ́nu?
Ẹ ṣe, olóòtú. Ṣe rí àwọn nǹkan kan wà tí tó rọ̀ mọ́ ọ̀rọ̀ tẹ́ sọ yẹn. Tá a bá wò dáadáa, ìgbà míì wà tó jẹ́ pé tí ẹnìkan bá ń sọ̀rọ̀ tí ò bá rí èèyàn dá lóhùn, á rò pé bóyá òun gbọ́n ni àbóun lòun mọ̀rọ̀ sọ jù. Àwọn èèyàn ó sì máa wò wọ́n, fọwọ́ lẹ́rán, wọ́n máa wò ó pé à ń wo ibi tí ìyà ó jẹ lára lágbájá yìí. Ṣe rí òwe tí bàbá Awólọ́wọ̀ pa yẹn, ó fẹ́ bá wa lára mu díẹ̀, ṣùgbọ́n tá a bá tún wò dáadáa, àwọn tí ń lùlù pé bó lè bẹ́ ó bẹ́, ẹ̀tẹ́ ni wọ́n ń wà. Láyé ìgbà yẹn, gbogbo tí wọ́n tó ń ṣẹlẹ̀ yìí kò ṣẹ̀ṣẹ̀ máa ṣẹlẹ̀ o, kò sóhun tuntun lábẹ́ ọ̀run. Àti 1946 ni wọ́n ti ń sọ wípé àwọn ò fẹ́ kó jẹ́ pé ẹni tó bá ṣe òun ló gbọ́dọ̀ jẹ jù nínú iṣẹ́ tó ṣe, torí pé 1946 ni Phillips Commission tán gbé kinní jáde ńgbà yẹn tí wọ́n sọ wípé kí owó tó nǹkan tó bá rí ńlẹ̀ rẹ, kí wò fọwọ́ mú 80, kó o fi 20 fún ìjọba àpapọ̀. Ìgbà yẹn náà ti bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ títí di ìsìn. Tí wọ́n bá pè wá jọ, wọ́n sọ wípé àwọn làwọn gbọ́dọ̀ mú jù. Nígbà tí a ṣe tí wọ́n ṣe election láyé ìgbà yẹn ní 1959 or 1960 election táwọn fi fẹ́ gbàjọba, kò sí jẹ kò sẹ́ni kankan tó ẹkùn tó tá a lè sọ pé ó mú ó lè dá ìjọba ṣe. Ìgbà tí wọ́n sì ń fẹ́ ṣòfin gbà náà, wọ́n ní àwọn ọmọ ilé àgbà aṣòfin ó gbọ́dọ̀ pọ̀ jù sọ́dọ̀ àwọn, a gbọ́dọ̀ kọjá àdájì. Gbogbo nǹkan tí wọ́n ń béèrè, 1950, wọ́n ní àwọn gbọ́dọ̀ fi Haúsá ṣe ọ̀rọ̀ tí gbogbo àwọn lingua franca. Wọ́n ní Èkó ò gbọ́dọ̀ bá ilẹ̀ Yorùbá lọ. Wọ́n ní àwọn ò lè kàwé lọ títí, owó kọ́rẹ́ǹsì tá a bá máa kéwù nìkan fi kọrúkọ síbẹ̀. Oríṣiríṣi nǹkan ni wọ́n gbé wá ń gbà náà tí àwọn èèyàn wa náà yarí pàwọn ògbà. Wọ́n ní Ìlọrin, Kwara kò gbọ́dọ̀ tẹ̀lé Yorùbá lọ, Ọ̀fà, Kàbà, nǹkan kan ní Kogi kò gbọ́dọ̀. Gbogbo nǹkan táwọn kó wá nìyẹn. Àwa sì fẹ́ kí àwọn méjèèjì yẹn tẹ̀lé wa. Ṣùgbọ́n nígbà yẹn, ní tí mo fẹ́ fàyọ̀ ń bẹ̀rẹ̀ o, tí mo fi ní àwọn tí ń lùlù gbọmọgbọmọ yẹn, ẹ̀tẹ́ ni wọ́n ń wá. Ayé ìgbà yẹn, wọ́n ní bàbá ń gbẹ́jọ́. Tí wọ́n bá ti fẹ́ ṣe nǹkan báyìí, àwọn òyìnbó amúnisìn á ní ní sùúrù fún wọn, àwọn ní ń gba gbogbo nǹkan yẹn fún wọn. Ṣùgbọ́n nísìn, kò sẹ́ni kankan tí tó ń jàfẹ́ ní kankan. A ti ní lóní ètò ìjọba wa, a ti ní ẹkùn mẹ́fà. Tí Yorùbá bá ń sọ̀rọ̀ ní ìsìn, tí wọ́n bá ń sọ pé àwa tá a wà ní ìsàlẹ̀, south, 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 nígbò báyá yóò rẹ̀ nìkan bí léèrè, south wo ló ń sọ? Fún south, sọ south tiẹ̀.
Tòró ti pẹ́ báyìí.
Ọ̀dà south wo tiẹ̀? Ọ̀dà south west.
Ó ti dá wa.
Lẹ́nìkan náà bá tún sọ south, south ní òyìnbó pé south wo? Àní south Gbogbo táwọn yẹn sọ pé north, north yẹn, nígbà tó bá yá, àwọn yẹn ó béèrè pé north wo ń tiẹ̀?
South East.
North east ti wà, north south, South
North west.
North west.
North east wà, West wà, north central wà.
North central.
So kálukú tí ń sọ̀rọ̀ ńgbà míì, ẹ jẹ́ ká béèrè pé ta ni ń sọ̀rọ̀, ta ni ń sọ̀rọ̀, àwọn wo ló rán, àwọn wo ló ń sọ̀rọ̀ lórúkọ wọn.
Ẹ ṣeun, alàgbà Abógunlóko. Comrade Olú Abíálà, àwọn àgbàlagbà bọ̀, àbí kápẹ́ yẹn àgbàlagbà bọ̀, wọ́n ní mọ̀fòkò mi dáná sẹ́wọ̀n péjọ kan náà ni A sì lè pẹ́ torí pé èèyàn ọmọ ẹkún sun ká mọ́ gbókù kọjá wájú ìta wọn mọ́.
Àákọ́.
Ìgbó gangan ni àtúntò, ìgbó ló yẹ gangan ká ṣe. Ṣé kò tí ì máa pẹ́ jù? Ṣó ti ń pẹ́ jù? Àbí gẹ́gẹ́ bí Ribat Group, mo fẹ́ kẹ́ ẹ fi ojú wò ó láti abala àwọn Ribat Group, ṣé àtúntò ṣé ò tí ì máa pẹ́ jù?
Ẹ ṣe. Nàìjíríà ò di Nàìjíríà ńjọ́ kan.
Ní ọdún 1914 la tó gbọ́n tí jẹ́ Nàìjíríà, ńgbà tá a da tòkè àti tìsàlẹ̀ papọ̀. Pẹ̀lú bí tá a rìn dé lónìí yìí, sẹ́rí tí wọ́n ń pè ní state, ní ìmọ̀ bí mo lè sọ ní Yorùbá, is a product of evolution. Èyí ni pé ó bẹ̀rẹ̀ níbì kan, ó wà ń dàgbà bọ̀ díẹ̀ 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 tí ì débi ó dé. Ṣe bá ibi abára wa dé lónìí yìí, tí a bá pé a bára wa ń bẹ̀ lẹ́yìn ìgbà tí wọ́n ti fipá gba ìjọba ní 1966, tí a tún ti jájọba gbà lọ́dọ̀ ẹni tó jájọba gbà, tí agbára àjọba wa dúró tiiri sókè, ẹ rí i pé adìẹ bà lókun ni nígbà gbogbo ìgbà náà ti di àsìkò tá à ń wí yìí, ara òrokùn ara ọ̀rá díẹ̀. Ṣùgbọ́n ní ìsìn ó ti dàbí ẹni pé àkọ́ sínú ìwé òfin, ṣùgbọ́n ó ti di tí gbogbo wa ti gbà pé agbára Nàìjíríà ò gbọ́dọ̀ dúró síbì kan mọ́, yóò mọ tíráfù káàkiri ni. South West ló tíráfù wà nísìn. Ọmọ ìyípadà díẹ̀díẹ̀ má ti ń wáyé. Ẹ má jẹ́ kí ọkàn wa ó mì. Ńgbà rìbá ti dìde, bí nǹkan ló kan ló gbé wọn dìde. Ńgbà tá a rí i pé adìẹ bà lókun ara ọ̀rá kun ara ara adìẹ, gbogbo ọ̀nà tá a dẹ̀ ń gbà, ọ̀nà tí ò lídìí wá sẹ́ni ìwé àní. Bí a bá ní ká rò ó tíbi tí à ń lọ, wọ́n lẹ́nìkan rìnrìn àjò, ó sì sọ wípé ìrìn àjò táwọn ń rìn o, ọkọ̀ ń rìn lóòótọ́, ṣùgbọ́n àwọn ọmọ ibi táwọn ń lọ. N tó gbé ìbá ti dìde ni pé ọkọ̀ wa ń rìn lóòótọ́, iwájú lọ́lọ́kọ̀ yìí wà mí lọ, ẹ̀yìn lọ́lọ́kọ̀ wà mí lọ.
Mímọ́ o.
Àmọ́ ńlá wa sọ pé ẹ ẹ̀ ṣe jẹ́ á padà sẹ́yìn díẹ̀, káwo ibi tá a ti ń bọ̀, káwo ìrànlọ́wọ́ tí ìjọba àná, regional government, tó ṣe fún wa, tí kòkó ń jẹ́ kòkó, tẹ́pà ń jẹ́pà, tépo ń jẹ́po, tá a dẹ̀ ń gbé àwọn nǹkan wọ̀nyí tá a fi ń gbé e ṣe nǹkan ribiribi. Àsìkò ìgbà náà ni wẹ́ẹ̀sì ń lọ́gba tí wọ́n ń pè ní pẹ́sẹ̀tà rẹ̀. Ìsìn kọ́ àjẹyà ajíṣe bí Ọ̀yọ́ láàrí ìgbà náà ló ti gbà pé wẹ́ẹ̀sì ń tẹ̀ síwájú, gbogbo àwọn yòókù ń tẹ̀lé ni. Ìgbà tí a wá gbá ìjọba sójú kan náà tí ó wá sí region mọ́, ẹ rí i pé gbogbo tẹ̀síwájú wẹ́ẹ̀sì àti wàá fà sẹ́yìn fáwọn yòókù. Gbogbo ọ̀rọ̀ tí wẹ́ẹ̀sì ní òun la wá gbà lọ́wọ́ wọn, tá a wá sọ di ti gbogbo èèyàn. Ìwọ̀fà wa ó ti wá di tá a dáwọ́ jọ yá.
Ìwọ̀fà àdáwọ́jọ yá.
Ọ̀rẹ́ tí orí rẹ̀ ti wá kún. So kò tí ì létí o.
Bàbá Bíálà.
Ẹ kò tí ì létí o, à ń tẹ̀síwájú o.
Mo fẹ́ kẹ́ tó bá ń fọ kẹ́ bá ń wò láti bí ẹ ní ìdàgbàsókè rẹ̀ Nàìjíríà, ẹ lo ìbò fún ẹni ó dàbí.
It's a product of evolution.
Tẹ́ ẹ bá wò bẹ́ẹ̀ lẹ sọ pé ó ń rìnrìn àjò káàkiri ní ààrẹ ní ìsìn báyìí, ó ti kan ilẹ̀ Yorùbá báyìí, South West. A tẹ̀lé pé ohun tó ń ṣe ó fẹ́ farajọ tá a sọ pé à ń fẹ́.
Ó dàbí àlá.
Tó ń bá wa kó ọ̀nà ẹ̀kọ́ tẹ́lẹ̀ ìbá débẹ̀ nǹkan.
Ẹ yọ̀bà débi.
Ọ̀nà kó ọ̀nà mọ́ ẹ̀ bá gbà.
Yọ̀bà débi kan sẹ́rí bí tí wọ́n bá dẹ̀ bá déhùn àti dá padà sẹ́yìn ó le. Ẹ wò ní ìsìn taxi form àfẹ́ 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 Nàìjíríà máa fẹ́ dàbí ẹni tí a wò palẹ̀ ńgbà náà. Àmọ̀ tí gbómi sùúrù mú báyìí.
Àti yíjẹ.
Àmọ̀ tí yíjẹ kọ̀mọ̀ ní pẹ́ dòfin. Ọmọ ṣàtúnṣe díẹ̀ nínú gbogbo ohun tí à ń wí. Ẹ ó lè má jẹ́ political restructuring n tá a lè fi wé bí economic restructuring, ọmọdé ńbẹ́ńbẹ́ díẹ̀ díẹ̀ náà láàmú mú àìètò ike àìètò nítòkútò, pẹ̀lẹ́pẹ̀lẹ́ òun là á tóké láti pàmùkù kíní ti sàlẹ̀ ọgbà sùúrù díẹ̀.
Ẹ ṣe alàgbà Abógunlóko, ọ̀rọ̀ kàn yín. Ṣé rí ètí ẹ bá tájọ rò ní ìsìn láàrin èmi àti mo sì fẹ́ kó jẹ́ pé yí àgbàlagbà, mo fẹ́ kẹ́ ẹ nítorí àwọn ọ̀dọ́ tí wọ́n ń gbọ́rọ̀ yìí, àwọn ọ̀dọ́ yìí ti ń tẹ̀lé àjọrò gan báyìí. Alàgbà Abógunlóko, àwọn kan ń sọ pé àwọn ará Àríwá n tá à ń pè látúntò yìí, wọ́n ní kò yé wọn, bíi pé tá a bá ti ṣàtúntò Bí ipa afẹ́ máa fọwọ́ lágbá wọn lójú, àbí afẹ́ máa sọ pé nítorí pé wọn àjámọ̀ nǹkan kan, ẹ bá ń fojú, ẹ bá ń wo àárín dáadáa, ẹ dákun, ẹ bá ń wo.
Ṣe rí, lákòókò náà, èmi ò fẹ́ fara mọ́ nǹkan tí comrade sọ pé àtúntò kéékèèké yẹn. Àwọn náà sì gbà pé tí ẹni tá a pè ní èèyàn tiwa tó wà bẹ́ẹ̀ nísìn pé tó bá kúrò, ó ṣeé ṣe kẹ́lòmíì ò fẹ́ fa gbogbo ohun tó ṣe sẹ́yìn. Àwọn ní yóò ṣòro ni, kì í ṣe pé kò lè ṣeé ṣe. Àtúntò tí à ń fẹ́, tó dàbí pé gbogbo èèyàn ń fẹ́, ni ká padà sẹ́lẹ̀kùnjẹkùn. Tí bàbá Tinubu bá lè ṣe yẹn, irú tèmi rò pé kò ní ṣe yí padà nù. Ṣùgbọ́n tá a bá ṣe yẹn, tá a kàn ṣe amúlé àṣẹlẹ̀ díẹ̀, a gbé local government padà sí ọwọ́ kínní díẹ̀, àṣekínní, ẹnìkan ó tún dé ńjọ́ kan ní Supreme Court ó bá tún gbé nǹkan kan jáde ni wọ́n bá tún ní á padà. So àtúntò táráàlú ń fẹ́ tí gbogbo èèyàn ń sọ nísìnyí ni pé àwọn náà sọ wípé ká padà, tọmọdé bá ṣubú awòwájú, tágbà bá ṣubú awẹ̀yìn, pé ká padà síbi tá a ti ń bọ̀. Àmọ́ tẹ́yìn wá sọ pé táwọn kan sọ pé tí gbogbo àtúntò tí wọ́n ń sọ afẹ́fọlá ọwọ́ ọlá gbá wọn lójú nìyẹn, èmi rò wípé àwọn ganan fẹ́ fọwọ́ ọlá gbá wa lójú.
Bíi ti bò?
Ńgbà tí a sọ wípé, ńgbà táwọn sọ̀rọ̀ nísìn, wọ́n ní nǹkan tí ilẹ̀ Yorùbá àbí Western Region tó fi gba pace setter ní àwọn nǹkan ribiribi tá a gbé ṣe, àwọn èèyàn wa sì wọ́n sì gbádùn, oríṣiríṣi nǹkan la ṣe nílẹ̀ Yorùbá ńgbà yẹn. Táwa ń sọ wípé ọjọ́ àná mà fẹ́ dára jọjọ́ òní lọ. Tí ọjọ́ àná bá dára jọjọ́ òní lọ, bó lẹ ṣe rò pọ́jọ́ ọ̀la ó rí? Ǹjẹ́ àní yẹ nǹkan tá a ṣe lánàá wò tó fi dáa? Àwọn wá ní ọjọ́ àná táwa ń sọ pé ó dáa yẹn o, àwọn ò gbádùn rẹ̀ ń tà wọ́n, pé n tó ń lọ ni kó máa lo bẹ́ẹ̀ ni tó wà bẹ́ẹ̀ nísìn. Ṣé kìí ṣe pé wọ́n ń fẹ́ sọ wá di gbewé sí pé kinní nìyẹn, pé a nígbà táwa sọ wípé n tí ó ń ṣẹlẹ̀ nísìnyí, àwa la fi gbogbo owó wa la fi rán ọmọ lọ iléèwé, tó bá tún jáde tán bí sàárù ni àátún ná kó tún tẹ̀ lọ sílé ìwé girama, bá tún lọ girama tán, bàbá ó tún mọ́ tiraka àtìyá wọn ní ó lọ yunifásitì, ọmọ wa ti yunifásitì dé kò ríṣẹ́. Àwọn sì ní àwọn òkúkú ṣe gbogbo wàhálà yìí.
Ẹ bọ̀ ọjọ́ àná táwọn ò gbádùn, bàbá gbogbo ẹbí ta ni.
Náà ni mo ṣe sọ pé kì í ṣàwa la fẹ́ fọwọ́ lágbá wọn lójú. Ẹbí gbogbo wa la jọ wà lórí ètò ìjọ kan tẹ́nìkan pè wá láti Kwara, èmi àti Dikin Owólabí la jọ wà lórí kinní pé ẹ̀yin sọ̀rọ̀ pé kinní ẹ̀yin bàbá méjì tó ń wò yẹn, ọmọ tẹ̀lé bó ń ṣe ń wò yẹn Ẹ tó bá ṣe wà yẹn, mi rò pé òun tó ń wà ọmọ 44 years lòun, tẹ bá rántí.
tó ń sọ nípa àwọn tó pọ̀ jù.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni kò
Òun ti níyàwó méjì, òun ti bí ọmọ méje.
Ọmọ méje.
Gbẹ̀yìn tó ń wò yẹn, kò sí kankan nínú yín tó lè béèrè ọmọ tó ń ẹ wá ń sọ̀rọ̀ kínní. Ọ̀dà ṣé èèyàn lè lọ bìkan lẹ̀ Yorùbá kó máa sọ pé mo ti níyàwó, ọmọ 44 years ní mí, mo ti níyàwó méjì, mo ti bí ọmọ méje, kó sì rò pé wọ́n pàtẹ́wọ́ fún un? Ó bí pé n táwa kà bí nǹkan gidi níbí, àwọn ò kà sí lọ́hùn. Ẹ ojú wa ń bí ilẹ̀ aṣòfin kan ti dé tó ní òun níyàwó mẹ́rin mẹ́rin àbí bí márùn ló tiẹ̀ kó wá ń jọ yẹn.
Ọmọ bíi
Bíi márùn lọ́mọ kó wá.
Ó ní 40 something lè yẹ lọ́mọ.
ọmọ bíi 40 ẹ.
Ó ní ó sì ní káwọn ìyàwó dìde, number one, number wọ́n sì dìde ní kíní. Ó dá ní ìsìn, ṣé ìyẹn lè ṣe ìyẹn lẹ̀ Yorùbá? Nítorí náà ẹ̀yin sọ wípé ẹ ní tá bá béèrè lọ́wọ́ lẹ́nìí, wọ́n á ní àwọn ò ní nǹkan dàgbàsókè, nítorí náà ntàwà bá ní tiwa nìkan fi máa tọ́jú àwọn. Ọ̀dà ìjọ ò làwa fẹ́ kúrò nínú yẹn.
Ẹ ṣeun. Ibi tí mo lọ gan-an lẹ́dẹ̀ yìí, ẹ bàbá Abíálà, ẹ jẹ́ kí n lo kíni lédè òyìnbó pẹ̀lú tí àlàyé àti àpèjúwe méjì tán fún wa pẹ̀lú àwọn ará òkè ọ̀yà àti ntọ́lé ọmọ 44 years ló wọn ti bímọ bíi méje àti ntọ́sí kóyàwó lọ sílé ìgbìmọ̀ asòfin. Ìgbà wo àwa tá a pera wa ní progressive minded people, ọgbọ́n wo la lè dá tá a fi jẹ́ pé àwọn kìíní ilé ayé ò rí bẹ́ẹ̀ ṣe ń wò yìí? Ó lè rò pé òun gbádùn ni, ṣùgbọ́n ìgbádùn tún mìíràn tún wà. Ọgbọ́n wo la dá sí?
Torí tàbá síbẹ̀ yìí náà bá sọ wípé tí ara lẹ́ bá jẹ kòkòrò, tá a bá tètè dá lẹ́kùn, Ọ̀rẹ́ pé wọ́n fẹ́ máa ní alára báyìí, kí ni ká ṣe?
Wúrúwúrú rẹ̀ ní jẹ́.
Ẹ ṣe sẹ́rí ibi tí à ń lọ, ibẹ̀ lẹ dé. Ntọ́ bá kọjú sẹ́nìkan, ẹ̀yìn ní kọ́ sẹ́lòmíì. Ohun tí a gbé lọ́wọ́ tó ń jọni lójú níbìkan, ìríra ní ń bò mí. Ẹ lórí kan ní arìnrìn àjò jẹun lówùúrọ̀, tó o bá jẹun lówùúrọ̀, tí wọ́n bá fi lọ́ọ́ lọ́ọ́ jẹ. Ọwọ́ aṣàpèjúwe ló ń lọ lùbù kan, ó ní aláǹgbá tàkàkà sórí ọbẹ̀ wọn. Aláǹgbá ni ó ní ẹ sọ pé ẹ̀nà tó dára jù ní lé tiwọn. Ọwọ́ á dáhùn ní a bálàǹgbá bí arìnrìn àjò ọ̀bá jẹ lówùúrọ̀, ntọ́ bá bá ní ọ̀jẹ̀ o. Sẹ́rí mi tí wọ́n ti ń jẹ aláǹgbá, ẹ̀ràn tó tọ́tà kàkà sórí ọbẹ̀ wọn, ntọ́ wù wọ́n nù. Nígbà táwọn sọ ní ìyàwó méjì, ọlọ́mọ méje, nígbà tẹ́mi wà ní law school, bàbá kan láti approach mi àti ọ̀rẹ́ mi Ṣẹ́gun Àlẹ́ ní gbogbo yín kò sẹ́ni tí mo jù lọ ń bì. Ìyàwó mi mẹ́rin ni, àwọn ọmọ mi ti di 25. Ó sì ń fọ́ sọ́yà, ó ní mo sì ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Ntọ́jọ́ wọn lójú nìyẹn. Sẹ́rí ibi tá à ń lọ nìyẹn wípé ẹjọ́ ń kálukú ó ṣe bó bá ti rò pọ̀ tẹ́ ń lọ́rùn kọ́ ló mú ọdọ́mù ìyá rẹ̀ gbé. Nílẹ̀ Yorùbá, nílẹ̀ South West tí a ti ní ètò ẹ̀kọ́ láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, ojú wa ti rà. Àmọ́ tí a ń pè ní tẹ̀síwájú, àmọ́ tí a ń pè ní ìfàsẹ́yìn. Tó bá tẹ́ àwọn lọ́rùn, ẹjọ́ ń kálukú ó ṣèjọba rẹ̀ bó bá ti rò wípé yóò tẹ́ àwọn ènìyàn tó. That is the whole essence of regionalism. That's the whole essence of regionalism. Wọ́n tẹ̀ sẹ́lẹ̀ kan mo ní ó rìn wọ́n bọ̀ bí kì í tí ì já wọn jẹ, à ń bọ̀ wá bẹ́ẹ̀, à ń bọ̀ wá bẹ́ẹ̀.
Wọ́n lé wá tó fẹ́ já.
Ẹ méjì àkànjú tó ike ní tòkútò, ẹ jẹ́ á fi pẹ̀lẹ́ kùtù, ẹ jẹ́ á fi tóké, yóò dáa.
Ẹ alàgbà Abógunlóko, ẹ̀yin gẹ́gẹ́ bí Ribat Group, níbi tí ọ̀rọ̀ dé dúró yìí, ṣé ẹ mọ̀ pé wọ́n ní bó ti ṣe là á wí, Èèyàn àná ẹ̀ lódì.
ẹnìkan yẹn àná lódì.
Kí a bá wí pé bí Comrade Olú Abíálà ṣe jókòó lẹ́gbẹ̀ẹ́ yìí, òun ni ààrẹ Bọ́lá Ahmed Tinubu jókòó àtàwọn sẹ́nítọ̀ ilẹ̀ Yorùbá, ẹ bá ń bá wọn sọ̀rọ̀ gẹ́gẹ́ bí ọmọ Ribat Group, ó yẹ ẹ bá ń gbà wọ́n mọ̀ràn bí wọ́n ṣe jókòó pé tọ́ ibi tọ́rọ̀ dé dúró yìí o.
Bẹ́ẹ̀ni, n tí wọ́n kọ́kọ́ sọ náà ni wípé ọba tó jẹ tìlú tòrò, orúkọ ẹ̀ ò ní parẹ́. Èyí tó jẹ tìlú tún rí bákan náà, orúkọ ẹ̀ ò ní parẹ́. N tí èèyàn ò bá sì téèyàn bá fẹ́ ṣe, èèyàn tètè múra sí i, téèyàn ó fi mọ̀ pé ibi báyìí lágbájá ń lọ. Nítorí wípé ilé ayé ọ̀nà òkú ló sójú kan. Téèyàn bá sọ wípé ẹja fi kínní ìdọ̀la, kò sẹ́ni tó lè sọ òní nìkan la, àsìkò tá à ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí nìkan la ní. Kódà wákàtí kan sí ìsìn àní.
Àwọn aṣòfin wa àti ààrẹ lè ń bá wí wọn.
Àwọn mò ń bá wí. Kí wọ́n mọ̀ wípé tá a bá sọ wípé tí n bá ṣe ọdún kẹrin tán, tí n bá fẹ́ máa gbéṣẹ̀ lékejì ni n ó ṣe, kò sẹ́nì kankan tó lè sọ ohun tí ó ṣẹlẹ̀. Ṣùgbọ́n àti àkèrè ni oníkinní kan ti Mẹ́kún sùn ẹ̀ ẹ bá a ti sọ lẹ́ẹ̀kan pé níta ẹ bá ṣe ṣe làwọ̀ ẹnìkan ìyá àná ẹ̀ lódì.
olójú jí ti mẹ́kún sùn.
Nígbà tí wọ́n kọ́kọ́ gbàjọba, tí wọ́n bẹ̀rẹ̀, tí wọ́n kọ́kọ́ sọ̀rọ̀, bá ṣe tí wọ́n kọ́kọ́ sọ ni pé à ń fowó kówó epo, à ń ṣe kínní, ó ti lọ látòní lọ. Wọ́n sì sọ fún wa pé àwọn ọ̀bẹ nìkan kan sọ. Ntí Wọ́n nígbà tí wọ́n sọ̀rọ̀ táàsì ní ìsìn, àwọn èèyàn pariwo òní ìsìn á jù síbi á jù sọ̀hún.
wọ́n dẹ̀ sì gbé.
Èmi máa ń sọ lórí ètò yìí pé wọ́n fẹ́ máa wo body language aráàlú ni. Àwa tá a sì wà nísàlẹ̀ náà, àwa náà ti ṣetán láti máa sọ̀rọ̀ báyìí, torí pé ó dàbí pé a sọ̀rọ̀ tẹ́lẹ̀, a sọ̀rọ̀ sókè. Ń làwọn èèyàn wa lókè ọ̀yà ni wọ́n ṣe kó àtọ́ba àti ìjòyè náà lọ sọ pé àwọn ò fara mọ́ Àtúntò.
Tax reform.
Àwa náà sì ti ń sọ̀rọ̀ sókè báyìí pé àwa fẹ́ àtúntò. Ní tí wọ́n wàá gbà wọ́n mọ̀ràn ni wípé, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tá à ń sọ wípé kínní yìí, kò sẹ́nì kankan tó lè sọ wípé àjẹwọ̀ ni. Àwọn tán ti máa ń rò pa àjẹwọ̀ ni tẹ́lẹ̀, àwọn náà ti rí ní ìsìn àti rójú ìjà ńlá sọ pé ẹ̀yà kan tàbí apá kan ò lè sọ pé àwọn ò mọ̀. Ní tí ẹ bá sì wá ṣe ibi ìlà wà tẹ́nìkan fi la ojú kínní lọ sí ìlú òdì kejì tó gbé rélùwéè lọ. Rélùwéè òun ní ìsìn àmọ́ bóyá ó ti bẹ̀rẹ̀ iṣẹ́, ó lè la ọ̀nà lọ tẹ́nìkan bá dé tán bá ní kán ẹ má jẹ́ òṣìṣẹ́, yẹ kò ní ṣiṣẹ́ náà ni. Ní tí wọ́n bá mọ̀ wípé táwọn ó ṣe tí Nàìjíríà ó fi dáa, tó jẹ́ pé tí ẹnìkankan ò ní lè yí padà, tá a sọ pé lágbájá báyìí n tó ṣe ni. Ẹ jẹ́ wá sọ kinní kan o. Ẹ rí pa ti sọ lórí ètò, bóyá Díkìn ló sọ ní ìgbà tá a pé bí wọ́n la títì láti ibí dé Sókótó, tí wọ́n la gbogbo ẹ̀yìnkùlé wa tán fi ṣe títì tí náà ẹ̀rọ ń tán yàn án, tí wọn ò bá ṣe àtúntò, gbogbo ohun tí wọ́n ṣe, kò sí nǹkan tí àwọn èèyàn ò lè fọwọ́ parẹ́. Alátúntò yìí, kí kálukú fọwọ́ di ọgbọ́n mú. A ti rí wípé nǹkan tí àwa ń pọ́n lé ń bì, àwọn kan ò kà sí, ní táwọn sì ń kà sí, àwa ò pọ́n lé. So ẹ lè gbé nǹkan kan fún gbogbo wa pé gbogbo yín o, àmàlà àti ewédú ni ẹ máa jẹ o, tàbí àpò ni kí gbogbo wa, kò ṣeé ṣe. Àwọn ò ronú bákan náà, kí kálukú ó máa ṣe tó bá wù.
Ẹ ṣeun. Bàbá Abíálà, mo fẹ́ sáré lọ sí kankan tọkùnrin kan sọ níbi àpérò tí àjọ Ribat tí wọ́n pè ní Ìbàdàn nínú oṣù karùn-ún ọdún tí ó kọjá. Professor Usman, ó ní tabaníkà wo ààrẹ tá a ti ń lò ní Nàìjíríà, pé ààrẹ tá a sọ pé ó tí ì mú yẹ́nyẹ́ jù, àti ààrẹ o, àti igbákejì, àti ìyàwó ààrẹ, àti olórí ìgbìmọ̀ aṣòfin, ó ní àwọn tó wà bẹ́ẹ̀ nísìnyí ni. Ó sì kà fún wa, ó láàrẹ Tinubu ló ti sẹ́nítọ̀, gómìnà ìpínlẹ̀ Èkó lẹ́ẹ̀mejì, olùkọ́sẹ̀ tó dórí àpèrè tó tì ní. Igbákejì rẹ̀ náà ti sẹ́nítọ̀ rí, òun náà ti gómìnà fún nígbà méjì. Ó sọ ti ìyàwó ààrẹ náà pé òun náà ti ṣe sẹ́nítọ̀, ó lọ bí ọdún bíi 14. Ó ní ẹjọ́ bọ́ sórí tàwọn ilé ìgbìmọ̀ aṣòfin pé Akpabio, òun náà ṣe gómìnà rí, òun náà ṣe sẹ́nítọ̀ rí. Pé tó bá dé pé àwọn tó ní pọ̀lẹ́ ìkànnà tó yẹ kó lè ṣe àtúntò, pé àwọn tó wà níbẹ̀ yìí níjọba lọ́wọ́lọ́wọ́ ẹ̀ ni. Ìbéèrè mi wá ni pé tá a bá láwọn tó wà níbẹ̀ tó yẹ rẹ̀ yé, tí wọ́n kúnjú òṣùwọ̀n láti ṣe, àwọn aráàlú tó wà yẹ ká fọn rere, ká ké gbàjarè, tá a ṣe nǹkan kan, ǹjẹ́ àwọn aráàlú tiẹ̀ ti ṣá sọpá alẹ̀ sọpá ṣe tán fàtúntò orílẹ̀-èdè yìí?
Ìbéèrè ń ọ ọ ó sọ sí ni lẹ́nu, ó buyọ̀ sí. Nígbà bá sọ pé àwa aráàlú, àwa aráàlú, à ń wo láràlú, a ní Nàìjíríà, a ní Nigerians in the language pé ókè o, a ní Israeli, Israelis wà, a ní German, Germans wà, Nàìjíríà wà, kò sí Nigerians. Tí ẹ bá gbé tàtẹ ẹ bá pé ọmọ abo ní lẹ́yìn odi Nàìjíríà, ó ṣeé ṣe kẹ́ ẹ sọ pé ọmọ Àbàdàn ní kẹ́ ẹ tó dákọ pé Nàìjíríà ló wà. Ibi lọ́pa ní bákan náà, ọ̀ràn yìí dùn ní bákan náà. Ìdí nìyí tẹ́nu wa ò fi kò. Ẹ jẹ́ kí n fi tó a létí pé even rebirth is already going elitist. Ibìkan ló ti bẹ̀rẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ní ìsìn, nípa orí ọ̀fẹ́ Ọlọ́run, àti ní àwọn kàǹkàkàǹkà tí wọ́n believe nù rebirth, ṣùgbọ́n ẹ má jẹ́ ká dẹ̀lú di ara wa pé gbogbo wọn ni language rebirth yá yé. Ní pàdé kan tí àjọ kékeré tí a ṣe kẹ́yìn la bẹ̀rẹ̀ sí máa rí i pé lọ́dọ̀ àwọn míì ń tẹ̀ ń wí kọ̀yà àwọn èèyàn tèmi, bí wọ́n bá padà sọ́dọ̀ àwọn èèyàn mi tí wọ́n lọ là wọ́n lójú, bá ẹsẹ̀ gbé yìí, kò dàbí ẹni pé wọ́n tẹ̀wọ́ gbà lọ́wọ́ mi. Ẹni tó wá jẹ́ alága, alàgbà Owólabí náà ni ó dàbí ẹni pé n tá à ń sọ lórí ọ̀rọ̀ rìbáàtì kí tí ì yé gbogbo wa. Tí ó bá sì yé gbogbo wa, A lè polongo rẹ̀ bákan náà nítorí pé òye rẹ̀ òye wa bákan náà, ebi rẹ̀ ọ̀pá wa bákan náà, ìwòye rẹ̀ ẹ̀ ṣe yá ṣèpàdé láti tún ara wa kọ́ lórí pé ẹ ń pè ní rìbáàtì, kẹ́nu gbogbo wa ó lè kò lórí ibi tá a ti ń bọ̀, ibi tá a bá dé àti ibi tá a ń bá a lọ. Ẹnu ò lè kó nítorí pé ebi ọ̀pá wa bákan náà, ọ̀rọ̀ ò sì lè dùn wá bákan náà.
Ó ti kàn yín o, ẹ̀yin ará ilé, nítorí pé mo ti rí pé ojú òpó ti ń ṣẹ́ wẹ́lẹ́wẹ́lẹ́ látẹ̀kan. 09161047698 tàbí 09022809257, àwọn nọ́mbà tó wọlé agbára nu. Ẹ̀lú, ẹ káàsán o. Orúkọ yín àti ibi tẹ́ ẹ ti ń pè wá?
Orúkọ mi ní Abdullahi láti ṣe.
Láti Ṣẹ́yìn, ẹ ṣeun.
Bẹ́ẹ̀, Ọlọ́run ní ìjọba jẹ́ kí alàgbà gbogbo àti ẹnìkejì wọn àtẹ̀lẹ́fẹ̀mí tukọ̀, Ọlọ́run ní dára ọpọlọ yín.
Àmín.
Mo tẹ́lẹ̀ fẹ́ sọ pẹ̀lú ìrìn àjò yẹn ni pé nílẹ̀ Yorùbá ní àkókò kìíní mú kìíní yẹn pa nídìí pé kálukú dá dúró. Nítorí bí àwọn kan bá fi ń gbé làwọn kan ó pé kò rí ní pé kò rí àti ìṣèjẹ́. Ṣe rí ohun tó wà bẹ́ẹ̀ ni pé ibi tó jẹ́ ilẹ̀ Haúsá tó àwọn tí ìrìn àjò papọ̀ mọ́tò wa ní àwọn lo sẹ̀ríà lọ lọ́dọ̀ wọn. Ó ti jẹ́ pé ló tí sẹ̀ríà lọ ti mú àwọn tó lówó láàrin wọn tó fi ké lápá àbúkú lẹ́sẹ̀. Ṣùgbọ́n wọ́n ń bá àwọn ọmọ kéékèèké wọn. Ẹ̀yin náà wá wo tọ̀dọ̀ wálẹ̀ Yorùbá nígbà yìí. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan míì làwọn náà ń dojú kọ kí ẹ kí ó ti jẹ́ kó jẹ́ àǹfààní fáwọn ní ilẹ̀ Yorùbá tán ipa kó fi rí mọ́ra wa. Ọlọ́run ìjọba yìí. Àsìkò Tinubu yìí wọ́n yá mọ̀ sí dáadáa látara pé àwọn èyí tí wọ́n ti ń gbìyànjú pé wọlé díẹ̀díẹ̀ wọ́n bá gbé wọlé pátápátá kó kálukọ́ dá wà ní separate. Wọ́n máa rò pé bẹ́ẹ̀ second term ni ó dìgbà táwọn tó ń ṣe.
Ó dà.
Ọlọ́run ìjọba yìí.
Ẹ ṣeun, ẹ ṣé o. Ẹ̀lú, ẹ káàsán o. Ẹ̀lú, ẹ káàsán.
Ẹ kú iṣẹ́ bàbá mi.
Ẹ ṣeun, ẹ ṣeun.
Ẹ ṣeun.
Ojú òní ṣe dẹ́ta ní láti Ìbàdàn.
Ẹ ṣeun.
Ṣé a rí ọ̀rọ̀ ìbàdí? Ó ń falẹ̀ pọ̀. Ó ń falẹ̀ pọ̀. Ṣé aláwọ̀ sẹ́nétọ̀ wa àtàwọn rẹ́ẹ̀pù wa? Ẹ jẹ́ ká pè wọ́n, ká sọ fún wọn bí táwa lọ gangan. Gẹ́gẹ́ báwọn Haúsá ṣe ń pè tí wọ́n pé àwọn ò fẹ́ tax reform. Bí wọ́n sì ṣiṣẹ́ lé lórí pé nǹkan tó fẹ́ ni wọ́n fẹ́. Kí ló dé táwọn fi máa sọ̀rọ̀ ní ṣọ́ọ̀ṣì tó jẹ́ pé àwọn rẹ́ẹ̀pù ọ̀tọ̀ nìkan tí wọ́n máa ṣe táṣì máa kò wọ́n lọ? Lọ́mọ campaign láti wọ́ọ̀dù. Ká sọ fún ọ láti wọ́ọ̀dù ẹ pé ẹni tí yóò bá lọ sí àsì báyìí, ó mẹ̀gbẹ́ ìbájì ní kókó iṣẹ́ tí òun lọ ṣe lọ. Ìdí lọ́ba wa pín owó nápà tí lọ́ba wa pín owó náà máa pẹ́ wa lọ la títí bá lè láíláí yẹn. Ó ti tó jẹ́.
Ẹ ṣeun.
Tá a bá lọ ìbájì, á padà sí ìjà olúkúlùkù oṣù rẹ̀.
Ó dà. Ẹ ṣeun o.
Wọ́n ní kí ìrìbáàtì kọ́ dá ilé ẹ̀kọ́ ìdánilẹ́kọ̀ọ́ lẹ̀.
09161047698. Ẹ̀lú, ẹ káàsán o.
Fọ́ọ̀mù rẹ̀ ò ní pẹ́ jáde.
Àbí o.
Ẹ ṣe, orúkọ yín àti ibi tẹ́ ẹ ti ń pè wá.
Mo kí gbogbo ẹ̀yin ọ̀jọ̀gbọ́n. Babátúndé ló ń pè láti Olódò.
Ẹ ṣeun.
Mo kí gbogbo ẹ̀yin ọ̀jọ̀gbọ́n lórí ètò. Ṣe rí àbá ètò nípa owó orí yẹn tó ń ṣe, tí wọ́n fẹ́ tó ṣe, ọ̀pọ̀lọpọ̀ nínú àwa Yorùbá ìlà kọ́kọ́ tako torí ìfẹ́ tá a ní síjọba yìí náà ni. Àwa Yorùbá ìlà kọ́kọ́ tako. Ẹ wo àwọn ọba, wọ́n ti mọ̀ pé kò lè pé àwọn ibi tí wọn ò ṣe sí ni wọ́n ti ń jẹ. Kò yí ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn ẹ̀wọ̀ bóyá òṣèlú la tó wá ti bọ̀ nílé ní àwa Yorùbá ni àti tòṣèlú bọ̀. Àwọn tó ronú jinlẹ̀ tó mọ̀ nípa tí bàbá ẹ̀ fẹ́ ṣe nípa ètò ìṣúná, owó orí yẹn, àtúntò owó orí yẹn, wọ́n mọ̀ pé àgbà àwọn kan mọ́ra bí ẹ̀yin ò gbà mọ́ra lọ́hùn. Gẹ́gẹ́ bí àwọn distillers wọ̀nyẹn, ẹ̀ gbà mọ́ra owó orí táwọn bíi dẹ̀ ń gbà lórí àwọn distillers àbí àwọn tẹ̀ gbà mọ́ra, ẹ̀yin ń gbà nù ẹ̀. So ẹ pọ̀ jù wá lọ, ẹ claim pé ẹ pọ̀ jù wá lọ ní state, ní gbogbo ẹ̀, ní local government, and they are not productive bíi tiwa bí. So kí ni ìtumọ̀ pé wọn ò ní gbà ọba wọn dìde?
Ẹ ṣeun.
Kàṣà rí àwọn ọba wa bí kò dìde tàbí àwọn èèyàn wa.
Ẹ ṣeun.
Bí àwọn ọ̀rẹ́ ni pè wọ́n.
Ẹ jẹ́ kí ìwà ṣíkà
Ó dáa. Ẹ ṣé o, ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun. Ìbéèrè kan wà bẹ́ẹ̀ tẹ́ ẹ bá mi dáhùn. Alàgbà Abógunlóko, wọ́n ní tẹ́ ẹ bá gbọ́n tí bàbá yìí sọ, Wọ́n ní àwọn ọba tọ̀hún ń dìde, àwọn ìjòyè wọn ń dìde, àwọn ọmọdé ọ̀dọ́ wọn Gbogbo wọn dìde.
Dìde. wọn dìde.
Ẹ gbọ́, sẹ́yìn tẹ́ ẹ jẹ́ gẹ́gẹ́ bí rìbádù, sẹ́yìn ẹ tí ì bá wọn ọba àwọn ìjòyè wa sọ̀rọ̀ bí káwọn náà máa dìde ni?
Ẹ ti dẹ̀ já gbé kẹ́ tó dáhùn. Hello. Hello, ẹ káàsán. Hello, ẹ káàsán. Hello.
Kan kúrò ní tẹlifíṣàn.
Ẹ káàsán, orúkọ yàbí tẹ́ ti ń pè wá.
Ẹ kú ètò.
Ẹ ṣeun.
Ẹ kú ètò.
Ẹ ṣeun, ẹ ṣeun o.
Ọlọ́run ò ní pa làákàyè yín o.
Àmín.
Ẹ kú àtúnṣe.
Ẹ ṣeun, orúkọ yàbí tẹ́ ti ń pè wá.
Ẹ rí, ẹ dákun, ẹ fún mi láì díẹ̀ kì í sọ gbólóhùn kan tàbí méjì.
Ẹ kọ́kọ́ dárúkọ yín fún wa àti bí tẹ́ ti ń pè wá.
Orúkọ mi ni Déwálé láti ilẹ̀ Náíjà ń bì.
Ó yẹ, ṣe ẹ̀sùn.
Ṣe rí ohun tí ẹ̀ ń jíròrò lé lórí yìí? Alákọ̀ọ́kọ́ ohun tí mo kọ́ fẹ́ sọ ni wípé àwa Yorùbá, ẹnu wa ò kò bó ṣe yẹ kó kò. Ẹnu wa ò kò bó ṣe yẹ kó kò. Ẹ wo nígbà tí títí wọ́n wà ń bẹ̀, ó ṣe ó dáa kò dáa, wọ́n gbárùkù tí ni wọ́n ń tẹ̀lé lẹ́yìn lọ. Bó tẹ̀ tilẹ̀ jẹ́ wípé Yorùbá ò ní pẹ̀lú ọ̀bọ jẹ̀wùrà. Tí ọmọ bá ti ń ṣe nǹkan tí ò dáa, wọ́n pè padà. Àwọn ò rí bẹ́ẹ̀ o, tiwantiwa ti kí tàǹtàtàn làwọn máa ń ṣe. Iṣẹ́ rí àwọn èèyàn wa níbí, ẹ wo bí bàbá Tinubu ṣe sọ̀rọ̀ nípa local government autonomy. Nínú gómìnà wa ló kọ́kọ́ dìde ní ọmọ Yorùbá tó jẹ́ wípé ó sì yẹ kó ṣe àtúnṣe lé lórí. Ìlú tí ò tó local government níbi ìtẹ́ bá rí owó tí wọ́n ń tì sí wọn. Ẹlẹ́ẹ̀kejì, ẹ wo ọgbọ́n tó máa fi ń gba owó ní ọwọ́ ìjọba. Gbogbo insecurity tó ń ṣẹlẹ̀ yìí, scamming lásán ni, scamming ni, tó jẹ́ wípé ibi tí àwọn àgbà ọ̀jẹ̀ wọn ti ń jẹ ni kò lè parí. Àmọ́ tí restructuring bá wáyé àbí regional government yẹn tó bá wáyé, wàláhì, òun kálukú ọkọ̀ ọmọ ẹ̀ bá sọ nísinsìnyí.
Ẹ ṣeun.
Ẹ ṣeun.
Ẹ ṣe ẹ ti bàbá yìí lẹ́yìn, ẹ sì ṣe àdúrà fún un kí ó rí ṣe. Àìjẹ́ bẹ́ẹ̀, bá a ṣe máa lọ ní tọ́jà wípé monkey dey work, baboon dey chop. Bá a ṣe máa bá lọ nìyẹn.
Ada, ẹ ṣeun alàgbà.
Ẹ ṣeun.
Comrade.
Ìbéèrè wo lẹ béèrè náà pé?
Tí mo béèrè ni pé mo ní wọ́n sọ pé nígbà tí ọ̀rọ̀ kọ́kọ́ ṣẹlẹ̀, àwọn ọba tòun dìde, àwọn ìjòyè dìde, àwọn tá mọ̀wé ńbẹ̀, gbogbo wọn náà bó dìde. Ààrá àwọn kòfẹ́sọ̀ tiwa lẹ́yìn bí ẹ̀yin bàbá yìí kọ̀ọ̀kan, àwọn díkẹ́ owó lábẹ́ ládẹ̀jọ nìkan náà ń sọ̀rọ̀.
Àkọ́kọ́ ná, ní ibi tiwa ń bì yìí, àwọn oríṣiríṣi nǹkan wà tó jẹ́ pé ètò òwe ọ̀rọ̀ ó wà tó jẹ́ pé àti kí èèyàn gìrì pé ẹja pàdé lẹ́yìn ọ̀túnla ní kínní yóò lè díẹ̀. Yorùbá ní gbogbo wa ò lè sùn ká kọrí síbì kan náà. Yorùbá ló ní wípé tó o bá fẹ́ sọ fún mi pé ìṣó ń bì, ó sọ díẹ̀ tó fi jẹ́ ìṣó ń bẹ̀. Nítorí náà, kì í ṣe Yorùbá náà ti ní ètò. Èmi sì mọ̀ pé láìpẹ́ àwa náà ò fohùn ṣọ̀kan, ṣùgbọ́n àwọn tí wọ́n sì ń lo ètò ààrẹ abàṣẹ wà lọ́dọ̀ wọn. Ẹ rí wípé Sultan, olórí gbogbo Emirate wọn lọ́hùn, òun sì tún ní ọ̀gá àwọn múmìnì. Wọ́n ń lo ipò yẹn tí ó bá kọ, tó bá kọ fi àtẹ̀jíṣẹ́ sí àwọn tó wà níjọba pé ẹjẹ́ pàdé, ẹjẹ́ pàdé, àwọn ọba wa ò ní irú wéètì yẹn bí respect à ń fún àwọn ọba nípò tán wà o, ṣùgbọ́n àṣẹ yẹn kò sí tó bẹ́ẹ̀. Ṣùgbọ́n pẹ̀lú tí ọ̀pọ̀lọpọ̀ wa ti ń rí tí ojú ìjà ní làṣà báyìí, èmi mọ̀ páwa náà ó ní ètò tí a fi fohùn ṣọ̀kan, ṣùgbọ́n àwa ò ṣe é kìgìrì bíi tiwọn lọ́hùn o.
Ṣé kì í sòfin kan náà ní ń darí wa lónìí? Ebe òfin àbí gẹ́gẹ́ bí òfin inú mi ní pé agbẹjọ́rò ní bàbá Abíálà wọ́n lábẹ́ local government chairman, alága ìjọba ẹ̀wẹ̀, bẹ́ẹ̀ ni ọba wà, ọba tí wọn ò sí bẹ́ẹ̀ ni.
Ṣé Sultan ni ó wà lábẹ́ local government?
Ó túmọ̀ sí pé òfin kan tó gbọ́ gbé kalẹ̀ nílùú yìí, ó ṣiṣẹ́ fáwa kan, ó ṣiṣẹ́ fáwọn kan.
Ẹ̀yin ẹ bá wa, ó dà pé code ni wọ́n lò.
Sẹ́rí Ọ̀rọ̀ tí ẹ̀ ń sọ yìí, gbogbo ẹ̀ náà kọ́ ló jẹ́ pé òfin ló fìdí ẹ̀ múlẹ̀. Àṣà àti máa ṣe bọ̀ ó dominate bí a ṣe ń ṣèjọba ìbílẹ̀.
Ẹ rí i pé nígbà tí a gbé tí èso tá à ń pè ní local government system of government kalẹ̀ ní south nbí, níta gbé lọ ń gbọ́dọ̀ lọ ní native authority. So ti yẹn native authority yẹn, abẹ́ àwọn ọba lọ́dẹ̀ wà gbà náà.
Ẹ ṣeun, ẹ dákun, ah, ó ti rà ẹ̀sùn lẹ̀.
Àbí àwọn ọba lọ́wọ́ àǹgbà náà. Ètò yẹn gbà mò ń sọ nípa evolution, gbogbo àwọn àṣà yìí àti bí wọ́n ṣe ń gbé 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 bọ̀ kò tí ì ṣe é parẹ́. Ránkà déédéé kẹ́ ẹ tó gbà lọ́wọ́ Fúlàní àtàwùsá, ọ̀nà òjìn.
Ẹ dákun, comrade.
Ránkà déédéé lẹ̀ Yorùbá.
Ẹ káàsán o. Láti bo lẹ ti ń pè wá?
Láti Ọlọ́run bẹ́ẹ̀ ni ọ̀sà.
Ẹ ṣeun.
Ẹ dákun, ẹ kó ètò Ọlọ́run tó gbàgbé.
Àmín o.
Wọ́n ní ètò tí àwọn ẹ̀mí àkànkàn táwọn máa ṣe lọ yàtọ̀ sí tilẹ̀ wá ń bí. Ọ̀gbọ́dọ̀ mọ́ yàtọ̀ ebi àwọn tí ń jẹ́ ọba ládéládé ní bí náà. Ìbá náà tó ń di ẹni àti tí ó láwà nílé ìsìn. Àwọn ilé adé bá sọ̀rọ̀ mọ́. Ẹ mọ iye dájú ṣé fọ́n kí wọ́n láwọn jẹ́ sáà ti pé ẹ̀mí àtàwọn báyìí. Èyí ríbi tí ọba àwọn Haúsá sọ pé aládé lòun.
Ọ̀rọ̀ ńlá nù o, ọ̀rọ̀ ńlá nù o, ọ̀rọ̀ ńlá nù, ọ̀rọ̀ ńlá nù. Àkókò wa ti ń kó wa ń papá mọ́ra. Ọ̀rọ̀ ẹ̀yin méjèèjì, comrade àti bàbá, ọ̀rọ̀ tí bàbá tó pè wọlé kẹ́yìn ilé fi sọ̀rọ̀ àmúrelé yín, ẹ jẹ́ kọ́kọ́ mọ èrò tiyín lórí ẹgbọ́n àrọ́balẹ̀ Haúsá tí ó pera rẹ̀ lọ́ba Yorùbá, ọba aládé.
Ṣe rí ẹni tí ó mo sọ lẹ́ẹ̀kan náà ni wípé gẹ́gẹ́ báwọn náà tún ṣe sọ, àṣà àti ẹ̀sìn wọ́n ti mú wọnú ètò tí Ó kó èmi ò rò pé ó ṣeé ṣe kí Kìrìsìtẹ́nì ò jẹ́ máa Sokoto.
Ìṣèjọba lọ́hùn-ún. Nǹkan possible.
Kò sì tí ì sí ọba tí Kìrìsìtẹ́nì àbí mùsùlùmí àbí ẹni tí ò tiẹ̀ gbàgbọ́ nú méjèèjì ò lè jẹ́ ńlẹ̀ Yorùbá, torí àwa ti dé gbèdéke yẹn. Nítorí náà, pẹ̀lú gbogbo ètò tí wọ́n ń bá bọ̀ yẹn, ó ṣòro, ó ṣeé ṣe fún wọn, ó jẹ́ ìrọ̀rùn fún wọn láti tètè pè èèyàn jọ, láti lè tètè sọ pé nǹkan báyìí la fẹ́ kẹ́ ẹ ṣe. Wọ́n tí wọ́n sì máa sọ ni wípé ẹni ẹ rántí pé Àríwá interest, pé interest of the north.
Number one.
Kó o tó bá èèyàn sọ̀rọ̀ nílẹ̀ Yorùbá, kó o ní interest of the West, Yorùbá, yóò kọ́kọ́ wò pé ṣé òótọ́ ni interest Yorùbá làwọn ṣe, àbò fẹ́ yàn mí jẹ ni àbí Yorùbá béèrè.
Yorùbá.
Ṣé pé sọ̀rọ̀ bí Ìjẹ̀bú àbẹ́kìtì àbẹ́bàdàn nílé yìí?
Ohun tí ẹ̀rọ gbogbo tí wọ́n sọ tán nìsín, ṣé àwọn olórí ẹlẹ́sìn wa hàn yìí náà, àwọn náà lè máa dẹ́rù ẹ̀ wò ni?
Wọn ò lè dẹ́rù rẹ̀ wò ṣe rí.
Ẹ má bínú o, mo ní tí èèyàn bá dé Lẹ́kì, tó bá dé Chapel of David, tó bá pé wàásù Lásárù ọlọ́rọ̀ ló bá ní bá wà mẹ́ Ní bá ń gbé bọ̀, ìjọ òtún bá lórí.
bá ń gbé bọ̀.
Bẹ́ẹ̀ ni, àwọn ilé òtún pé.
Abraham blessings is my blessing.
Ẹ làwọn lọ́hùn yẹn, bẹ́ẹ̀ ni.
Wọ́n ti bá dé oko wa, tó bá dé Abraham blessing, bá tù nínú ọlọ́rọ̀ náà, ó tálákà, ó déjọba ọ̀run.
Òun náà Ọlọ́rọ̀ ò déjọba ọ̀run, ṣùgbọ́n Lásárù déjọba ọ̀run, àwọn náà sọ pé ìrètí wà.
Ọgbọ́n yìí àgbékalẹ̀ ìṣàtò òfin wa kò gbọ́dọ̀ láti kúrò nínú bá a ṣe ń bá. Ẹ jẹ́ mi ó wá sọ wípé ọ̀rọ̀ rìbáàdì náà sọ wa.
Ní ọ̀rọ̀ tó tán sọ.
Ẹ Arẹwà kọ́ ni ó fún wa bí wọ́n ti wulẹ̀ kí wọ́n ṣọ̀kan tó.
Ọ̀dà.
Afẹ́nifẹ́re kọ́ ni ó fún wa bí wọ́n ti wulẹ̀ kí wọ́n yàtọ̀ sí.
Tó.
Òfin ni ó gbé kalẹ̀. Wọ́n wá fẹ́ padà sí ìbéèrè tí ẹ béèrè lọ́wọ́ bàbá Abógunlógun pé kí ni ìmọ̀ràn tí wọn ìbá gba alàgbà Tinubu lórí rìbáàtì. Èmi wá rántí pé ọmọ Arẹwà kan nígbà tí wọ́n bò tí ẹni kí ni tó fẹ́ ṣe sí restructuring, ó ní láàrin oṣù kan tó ń bá gbé ìjọba, ó lóun gbé executive bill kalẹ̀ lórí restructuring. Ìyẹn ni alàgbà ti kú. Èmi wá fẹ́ bẹ̀ Tinubu pé kó rí fáà sí Ohun tí Àtìkù sọ́ngbà náà wípé láàrin oṣù kan òun ó gbé Bill kalẹ̀.
Ẹ dákun. Ẹ dákun bàbá.
Lórí àtúntò.
Òun gbé
Ẹ má bínú, mo ti mọ̀ pé yóò lágbára díẹ̀, má bínú. Bàbá, ẹ jẹ́ àmọ́ wa lọ ilé tó jí àkókò tí
ṣeun, Ẹ dákun, ẹ má bínú, ẹ̀yin ará lé, ìpè ń wọlé ṣùgbọ́n lórí ọ̀fẹ́ àti gbé.
Àkókò tí papá mọ́ra. Gbogbo Ní ìṣẹ́jú kan tó jẹ́
Lágbára lọ́wọ́ Ọlọ́run, ọjọ́ 8 látòpàdé lórí ètò yìí. Ẹ má bá yẹn já o. Ní ìhà tèmi, ìgbàgbọ́ pé àtúntò ó sì ṣeé ṣe. Orúkọ tèmi ni Túnjí Adéyẹfà. Ó dàbọ̀.
Ọ̀dà oníyanṣẹ́ ọlọ́bẹ̀ ṣe gbogbo ẹ̀yin tá a jọ ṣe o, Ṣẹ́gun Olówó Òkèlè, Godwin Malik àti gbogbo ẹ̀yin tẹ́ ẹ wà, Tọ́pẹ́ Lálùdé, Wálé, gbogbo yín mo kí yín o. Káríra láyọ̀, ká pàdé láyọ̀, ká má dìbò jùlọ ní ara wa o. Ṣọlá Fàdìrán ló kọ mi, ìyókù tó dijọ́ 8, ó dàbọ̀.
1st October 1960